Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀rẹ́ lẹ́pẹtẹ ní ọba bí Ọlọ́run ò sí o, kò sọ́ba méjì bí Ọlọ́run wá. Tí mo bá lówó, lórúkọ Jésù ni. Tí mo bá ra mọ́tò, lórúkọ Jésù ni. Tí mo bá kọ́lé, lórúkọ Jésù ni. Nígbà tí mo wà nínú ayé, kò sẹ́ni tó mọ̀ mí. Mo dàgbà sílé Ọlọ́run, wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi. Ẹ bá mi bí wọ́n lè rí i pé níbo lẹ fi tòlúwa sí. Gbà kó jẹ́ àwọn kan dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi. Ẹ bá mi bí wọ́n lè rí i pé níbo lọ fi tòlúwa sí. Ìgbàgbé gbọ́dọ̀ nínú àyẹ̀lẹ́lẹ́. Ọ̀dẹ̀ tẹ́ lẹ́mí pariwo. Gbàgbé pàgbẹ́dọ̀ wàhálà o, mo lè gbàgbọ́ pé gọ́dùn nà ẹlẹ́lẹ́ ọ̀kan lọ́lọ́run, orúkọ rẹ̀ rẹpẹtẹ ní ọba bí Ọlọ́run ò sí o, kò sọ́ba méjì lọ́lọ́run wa. Yéè, tí mo bá lówó, lórúkọ Jésù ni. Tí mo bá ra mọ́tò o, lórúkọ Jésù ni. Tí mo bá kọ́lé, lórúkọ Jésù ni. Onílù ayé, kò sẹ́ni tó mọ̀ mí. Mo dàgbà sílé Ọlọ́run, ọwá ṣe lè nì ní mi. Lizzy how market epo lọ́n ju ìyá ẹ lọ, o ti rí gbèsè ayé ẹ, òun wá kó bàjẹ́ fún yàn. Kò sẹ́ni tó mọ̀ mí. Mo dàgbà sílé Ọlọ́run, ọwá ṣe lè nì ní mi. Oníbàárà tó bọ́ lè ń bọ̀ o, ó wá fojú ti ọrùn mi. Má gbọ́ o, yé gbogbo ọ̀tá, gbogbo yín pátápátá, alẹ́ ní màá dẹ̀yìn lójú ẹ̀mí mi lẹ̀ òpó òkun. So gbogbo yín pátápátá náà àtàwọn tó sọ̀pọ̀tì ẹ̀ alẹ́ ní màá dẹ̀yìn yé lójú ẹ̀mí mi lẹ̀ òpó òkun. Ó mọ nǹkan tí bàbá mi sọ ni. Ó mọ nǹkan tí bàbá mi sọ ni. Bàbá mi sọ pé gbogbo yín pátápátá máa tẹ̀ yín mọ́lẹ̀. Kò yé ìyá ẹ̀, kò yẹ nǹkan tí Jésù mi sọ. Ó ní ẹ máa wà lábẹ́ ẹsẹ̀ mẹ́lẹ̀. Ó padà ṣẹlẹ́yà. Á, inú mi dùn pé gbogbo ohun tó ní ó tójú ẹ bàjẹ́. Inú mi dùn gan. Ah, ó yá, máa dẹ́yìn lójú ẹ̀mí mi lẹ̀ ó pòkùn so. Yéè, gbogbo ọ̀tá, gbogbo yín pátá ni o, alẹ́ ní màá dẹ́yìn lójú ẹ̀mí mi lẹ̀ ó pò gbogbo ẹ bàjẹ́ fún ẹni. Jésù lórísun à ó nílé mọ́lẹ́jọ́ tèmi, ò ní ṣọ́ọ̀bù mọ́ tó fi ń ṣe báyìí. Gbogbo ẹ̀ ó tọ́ fún ẹ. Ìwọ gangan ni àṣàmì egun lọ́jọ́ tèmi. Ògbésí ayé ẹ ó tán fún ẹ. Inú mi dùn páyé ẹ bàjẹ́. Ayọ̀ mi kán àti gbogbo àwọn tó so mọ́ ẹ pátápátá, yé wọn jọ bàjẹ́ ni. Ṣọ́kọ̀tàn Jésù, wọ́n rò bí o lè ràn wọ́n lọ́wọ́ ni. Wọ́n mọ̀ pé ò ní nǹkan kan tó lè fi wọ́n lọ́wọ́, pé ayé wọn náà máa bàjẹ́ ni. Nǹkan tó ń da tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún wọn máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Oh. Tó bẹ́ẹ̀ ló ṣe dáa kí ọ̀ máa ṣe dáadáa o. Ẹ má ṣe ká o, ẹ jẹ́ kó ṣe o. Má gbọ́wọ́ ibi sẹ́lẹ̀ lẹ́ni o, ó ti yé ẹ ń sìn. Bìkan tó o bá ti ṣe kà, afẹ́fẹ́ bí o lè fẹ́ lù ẹ o. Tó máa ràn wá kò ní dọ́dọ̀ ẹ o. Ẹni tó ń ṣèkà ló máa lọ bá o. Ó ti yé ẹ ń sìn. Because gbogbo ẹ̀mí tó mọ́ máa ṣe é lọ, má dá mi dáṣòro mi, bá mi ṣe o bàbá Olúwa, máa bá mi ṣe. Ọ̀gá ògo, máa ṣe é lọ, má dá mi dáṣòro mi, bá mi ṣe o bàbá. Mo fẹ́ kó bá mi ṣe, máa ṣe é lọ, má mi dáṣòro mi, bá mi ṣe o bàbá Olúwa, máa bá mi ṣe bàbá. Mo ń bọ̀ jàre atórí ṣe pẹ̀lú gbogbo bàbá lábúlé, bàbá lábúlé. Give your life to Christ. You see yourself? Ó rí pé ìgbà tí mo padà lẹ́yìn ẹ̀, ó mọ̀ pé mo máa ń ṣe ẹ̀sìn bàbá mi. Mo give my life to Christ. Wọ́n pè mí, wọ́n pè mí tì. Kò tí ì yé ìyá ẹ̀. Àwọn daddy wọ́n pè mí, wọ́n pè mí tì. Because mo ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Èmi àti èṣù àti yapa.
Mo fi ara mi fún Jésù Kristi. Mo fẹ́ wo agbára tó ní. Ó mọ bátù tèmi àti ẹjọ́ pò ní òye ìyá o máa ń fẹ́ kí àwọn èèyàn kú ni. Mo wá wo gbogbo àwọn tó lọ bá, àwọn má ṣe rere, àwọn tí wọn kì í kú oríire rí, tọmọtọmọ wọn ni o, wọn ṣe oríire rí, wọn kí wọn kú oríire ní gbogbo àwọn tó so mọ́ ẹ pátápátá lórí ìkànnì. Wọn kí wọn kú, kò sí àwọn tó bá so mọ́, ayé wọn máa ń bàjẹ́ ní. Lizzy, ayé ẹ bàjẹ́ lẹ́ni. Mo ti róyè kan lọ bá mi ṣe fídíò ṣọ́ọ̀bù ẹ wá. Ó máa lẹ́tìkẹ́ Esabod sọ̀rọ̀ ṣó yẹn gbáàsì. Ọlọ́wọ́n bá ń gbọ́. Wọ́n jí mi lóru. Mo sọ fún ẹni yẹn pé àfi tí bá sùn, tí bá ti jí, màá wo Esabod. Ìgbà tí mo ṣe gbogbo ọ̀dà láàárọ̀ yìí tí mo débi, ah, mi gbọ́dọ̀ má ṣí ẹ fídíò. Fídíò yẹn gbáàsì. Ẹ lọ wo fídíò yẹn láti 3 hours 24 minutes. Èmi wo gbogbo ẹ̀ ní ojú ti yẹn sìn. Ẹ ti rí ti Lizzy tó consign mi, 3 hours 24 minutes òun ní kẹ́ ti lọ wò. Ibẹ̀ ní Esabod ti bẹ̀rẹ̀. 3 hours 24 minutes, ibẹ̀ ní Esabod ti bẹ̀rẹ̀ ti Lizzy. Ó ti yín àwọn kọ̀ọ̀kan wà níbẹ̀ tó gbáski, tó gbáskilicious, ó dùn náà ṣó ti yẹ yín sìn. But ti Lizzy yẹn, ah, no, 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 tó fi máa kọ́ tiẹ̀ jáde, 3 hours 25, 24 minutes, 24 minutes 16 seconds. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti 24 minutes. Ó ti yẹ yín sìn, torí pé ọwọ́ yín lè máa dé 16 seconds yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti 24 minutes, 3 hours 24 minutes. Ah, Esabod dẹ̀ ń sọ yẹn bá inú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Esabod dẹ̀ sọ fún ẹ nígbà yẹn, bóyá sọ náà ló ṣe sọ nínú show yẹn náà ló ṣe sọ nígbà yẹn, so many years ago. Bóyá sọ, ó sọ fún ẹ pé Frankas kò kí ń bí nǹkan tó dáa. Tẹ̀bí àwọn tó rò bóyá o lè bá wọn pa Esabod, ṣé kò yẹ? Esabod ọ̀hún ló fi ẹ́ ṣẹlẹ́yà lẹ́nu ìgbésí ayé ẹ̀. Wọ́n ti rò bí Esabod máa kú, because gbogbo ìgbésí ayé wọn, kéèyàn kú ni, kéèyàn kú ni, kéèyàn kú ni. Èèyàn tó bá ti wà láyé, kó wo pé ẹlẹ́mìí ẹlẹ́ran ara tòun, mi ìfẹ́ mọ bó ṣe lè ṣẹ́ tó bọ̀, kó kú, kó kú, kó kú, kò lè dá fún ẹ láyé, kò lè dá fún ẹ. Lizzy, mo sọ fún ẹ pé funfun ni mo gbé dání, funfun Bíbélì mi kò kí ń parọ́ fún mi. Orí pé mo bẹ́ẹ̀ drop family side mi, mo drop ẹ because I will never worship negativities with my God. You see yourself? I totally surrender my life to Christ. Do you understand? Because the battle I'm about to face, it is only Almighty God that can quench the war for me. Mo wú ẹ lulẹ̀, gbogbo nǹkan tó ní. Ìyábọ̀ tó rò bí ó máa fi estate lẹ̀, ìwọ lọ ti estate ẹ̀ pa. Wọ́n mú ilé ẹ̀ tó ń kígbe, ó rà ní o, ó rà ní o, Muniru kan ló ní o, ìwọ ló nílé o. Ìjọba gbà court case tó ní láyé ẹ̀, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Look at your life. Ṣọ́ọ̀bù ẹ̀ wọ́n tí yóò tẹ́wú tó ń débẹ̀, ó wá lọ gbẹ̀ǹkùlé. Ah, wọ́n gbọ́dọ̀ lọ bá mi yá o. Ọlọ́run, tètè tètè lọ, 50,000 lówó iṣẹ́ tó o tiẹ̀ lọ ṣe fídíò ṣọ́ọ̀bù Lizzy, ₦50,000 lówó iṣẹ́ kò yẹ bó o tiẹ̀ mi máa tún fún ẹ lówó mọ́tò o. Wọ́n ti lọ síbẹ̀ o. Lizzy, wò gbèsè ayé ẹ̀. Abálájọ tó fi sọ yí pé olórí burúkú ọmọ òfò olóṣì Sọ̀díkì, agbálọ́dún tó fi sọ yí pé ó lọ kọ́ṣẹ́. Èmi náà wò pa gbàtẹ́ Esabod ń sọ, ó ní Sọ̀díkì lọ kọ́ṣẹ́. Sọ̀díkì tó ń bẹ́ẹ̀ ṣe gbogbo voice note ti Facebook, tó ń bẹ́ẹ̀ páàkì ẹ̀ káàkiri, tí mo sọ fún ẹ nígbà yẹn pé ọmọ yìí, wàhálà tó ń mú wá sínú ìgbésí ayé ẹ̀, òun ló jẹ́ kan. Gbogbo nǹkan pátápátá títí kan comment, a máa bẹ lọ kó, a máa lọ kó fún ẹ, a máa lọ kó fún ẹ. Jẹ́ kó ìrọ̀rí ìgbésí ayé ẹ lọ́jọ́ tèmi. Ó wò bí ó ń ṣe nǹkan tó dáná, Máyọ̀wó ò ṣe dáadáa. Ó ti yẹn ń sìn Ànàmáyọ̀wò. Ìgbà tí mi bá ti send ibi tán ti ń bu ẹ sí ẹ, ṣòbó máa lálàáfíà, wà lálàáfíà. Bó lórí burúkú ní ẹni tó máa send ibi tí wọ́n ti ń jà, ibi tí wọ́n ti ń bá ẹ tiẹ̀ jẹ́, ibi tí wọ́n ti ń bú ẹ, ẹni tó máa send sí ẹ, òun ló dájú nú ayé. Ṣùgbọ́n ẹni tí ò bẹ send ẹ, èèyàn burúkú ni. Kò gbé sí ayé ẹ lọ́jọ́ tèmi. Ìwọ gangan làṣà mẹ́ẹ̀gùn. Ṣé ò wá ṣàṣà mẹ́ẹ̀gùn? Ó mi kàn fẹ́ pé daddy mi ni kó wo bá yí ẹ. Ó gbọ́ nǹkan tí daddy mi sọ. Daddy mi sọ pé ayé ẹ máa bàjẹ́ jù báyìí lọ.
Pé kí n lọ fọkàn mi balẹ̀, báyé á bàjẹ́ jù báyìí. Pé kẹ́ pé 100, báyé gbogbo yín á bàjẹ́ jù báyìí lọ. Tí kò yẹ, my daddy ló sọ bẹ́ẹ̀. Ó ní ayé gbogbo yín á bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, kẹ́ pé 100. Àfi tí mi bá ran Lizzy lọ́wọ́ pẹ̀lú gbogbo inú mi. Kò yẹ ní Lizzy wá sọ pé òun fẹ́ wá ṣubú, ẹ wá sọ pé lórí burúkú yín fẹ́ ràn lọ́wọ́. Ẹ ayé yín máa bàjẹ́. Táyé yín bá bàjẹ́ tán, á tún run àwọn ọmọ tẹ́ bí. Wàláì, ayé yín á bàjẹ́ pátápátá. Màá sọ fún yín pé no mercy. Kò yé ìyá yín. Ayé ẹ padà bàjẹ́. Mo nílé 20 ọdún lọ sí lò nílùú òyìnbó, wọn nílẹ̀, wọn ralé. Lizzy ó máa lọ ń gbélé onílé nìyẹn. Ẹ jẹ́ ká yá fídíò màmá Esabod. Ẹjọ́ ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Esabod. Mo ti share sórí péjì mi. Ibi tí kinní yẹn gbé mi dé, mo gbé sórí péjì mi láàárọ̀. Mo care gbogbo nǹkan tẹ́ Esabod sọ nínú fídíò. I don't care anybody tó bá wí bad, anybody tó bá wí, I don't care. Mo gbé fídíò yẹn torí pé fídíò yẹn ó wọ̀ tẹ̀. Ẹ rí Esabod bó ṣe mo ò gbà fídíò yìí, ó ní di speaker o, ó ní di speaker. Tẹ bá rí Esabod bó ṣe ń sọ̀rọ̀, mo tún wá tún wò pa ṣé ṣóò tí wọ́n sọ pé Esabod ṣe lélẹ̀. Wọ́n á lọ ń wá mi, wọ́n á lọ bẹ́ẹ̀ nìyẹn pé ṣé o lè send link yẹn sí mi, torí pé ẹni tó ń sọ̀rọ̀ yìí kò ń ṣe Esabod. Esabod ń sọ̀rọ̀ kéékèèké. Esabod ń sọ̀rọ̀ kéékèèké kó lè mọ̀ yí pé kò fi kò já gbogbo ẹ̀yin tó fún jẹ lórí social media, lórí show yìí. Wàláì, tó bá ń gbọ́, farabalẹ̀ ṣiṣẹ́ yín. Kò kàn mí o, tí Lizzy ló kàn mí. Lizzy ó bá yí ẹ jẹ́ ṣàmàlà ṣàmàlà, ó tú àṣírí ẹ, àṣírí ilé tí ò ń ṣe tiẹ̀, ilé tó lọ jí gbé, ilé tó lọ. I need the speaker láti lè fi ṣe fídíò ìbọn. Mo ní speaker, ó dùn mí gan. Máa cut ẹ̀ jáde, máa cut ẹ̀ jáde. Mi gbọ́dọ̀ cut fídíò yìí jáde kẹ́ lè understand. Ẹ lọ sí ibi tí àṣírí Lizzy ti tú. Ó ti yẹ yín sí. Mo ní láti pe ẹnìkan pé yé ó rí ìgbésí ayé Lizzy. Ah, Esabod sọ̀rọ̀. Tàbá dẹ̀ wá òfin tó tó ìjọ tí wọ́n sọ pé kó lọ ṣe show nínú ṣọ́ọ̀bù ẹ, ṣé o mọ̀ pé wọ́n sọ yí Esabod jẹ́ ká mọ̀ pé ẹ̀ǹkùlé ló gbà wọlé? Wọ́n ní wọn ò dẹ̀ bí eré mọ́ láti ó mọ̀ pé Esabod mọ gbogbo àwọn, ó ti yí ẹ ń sìn. Ṣé o mọ̀ pé ó ti yí ẹ? Ṣé o mọ̀ pé ìwọ náà máa ń sọ pé gbogbo àwọn tó ń ṣe kinní, àwọn ló lọ ń bẹ́ Esabod? Ṣé o mọ̀ pé ó di dandan gbogbo show tó ṣe lálẹ́ àná, ṣé o mọ̀ yí pé òtítọ́ wà nínú ẹ̀? Ṣé ìwọ náà mọ̀? Ó dẹ̀ mọ̀ pé Esabod bó ṣe wà yẹn, kò sí nǹkan tí ò ní jábọ́ lẹ́nu ẹ̀. Bí ìyú ẹni tó jẹ́, ó máa sọ síta ni, ó máa sọ bó ṣe yẹ kó sọ gangan. Ó lè máa play voice note ẹni yẹn o, ṣùgbọ́n ó máa sọ gangan. Ah, Lizzy, ayé ẹ ti ṣá mọ́lámọ́lá. Ìwọ náà wò, ìwọ náà wò àwọn tó súnmọ́ ẹ, mélòó nínú wọn ló ṣoríire? Jọba mi tọ́ka ìṣoríire tí wọ́n ní, bá mi tọ́ka ẹ̀. Kò sí kankan nínú wọn tó ṣoríire. Ìwọ náà wò ní súnsúnmọ́ tó súnmọ́ ẹ, àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ jẹ, because kò sí kankan nínú wọn, kò sí kankan nínú àwọn gan tọrọ jẹ ní lórí social media, gbogbo ẹ̀ là ń rí. Kò sí kankan nínú wọn tó lè fún wọn ní common ₦5,000. Wọn ò ṣe give away 5,000 yìí. Kò sí kankan nínú wọn tó lè fún wọn ní ₦5,000. Gbogbo wọn oníbàárà ni wọn, títí dé òfò bí ń pé oníbàárà ni. Òfò bí ń pé tó wà nílùú ilé òyìnbó tó ń jẹ̀jẹ̀ rírí, títí dé òfò bí ń pé tó wà nínú UK, ó ń jẹ̀jẹ̀ rírí ni. Ṣé ò rí gbogbo wọn ni? Tó bá rí gbogbo wọn lórí social media, wọ́n máa ń tọrọ jẹ ni, wọ́n máa gbá account síta ni pé kí wọ́n máa dáwó fún wọn. Bá bíyà ńlá ni wọ́n, bá bíyà ńlá. Gbogbo àwọn tó súnmọ́ ènìyàn só di dandan, àwọn ọmọ tó wà lẹ́yìn ebi máa pa wọ́n, then go hungry. Níbọ̀ níbọ̀. Ẹ má bínú, fóònù yìí ó ti wọ show tí mo ń ṣe tó ẹ̀mí ṣe yọ kúrò lẹ́yìn máa place mi létí ni. Ṣé kò yẹ yín sí? Look at your life.
Oníbàárà bàárà wá pọ̀ gan-an nínú ìrùn ẹ̀, nínú gbogbo àwọn ọmọ ẹrú ẹ̀ tó kó kiri. Báárà ni gbogbo wọn bẹ̀ sí ń ṣe báárà. Wọ́n máa wá sínú WhatsApp, wọ́n máa wá sínú inbox, wọ́n máa lọ sórí comment section káàkiri. Bébí ṣe ń pa wọ́n tó ó rí gbogbo wọn ni, because ó ní nǹkan kan tó lè offer wọn. Òye, èmi ni mo bo àṣírí ẹ, èmi ni mo jẹ́ aláṣírí ẹ tí mo bo àṣírí ẹ. Ó ní nǹkan kan tó lè bọ́ ọ̀dà kò yé ìyá ẹ. Ó wá rò bóyá Anna Máyọ̀wá ló fẹ́ fi pa lórí social media, táyé ẹ máa bàjẹ́. Kò yé ìyá, táyé ẹ máa bàjẹ́. Ó mọ nǹkan tí daddy sọ ni, ó mọ nǹkan tí daddy sọ. Daddy sọ yí pé èmi gan fún ara ẹ, èmi gan fún ara mi máa bẹ́ẹ̀ sunkún, táyé ẹ ṣe máa bàjẹ́ pátápátá, pé màá bẹ́ẹ̀ ké. Kò tí yé ìyá ẹ pé anybody tó bá tún cross láti ràn ìyá ẹ lọ́wọ́, ayé ẹni yẹn náà bàjẹ́. Gbàtí daddy ń sọ ń gbà mí pé kó fast ni, ó ti yẹ. Ó ní kí n má worry ṣe pé kíkan bá ṣe ń wọlé, kíkan bá ṣe ń dákẹ́, ìmí máa máa jáde ni. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe rí. Ọlọ́wọ́ bá ń gbọ́. Máa pe daddy láàárọ̀ yìí ìgbà tí kí n tó wá sórí Facebook, fẹ́ pè wọ́n ni o, pé wọ́n ti gba ilé àti ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀. Daddy Dànsákì, ẹ má máa wò mí báyìí, ẹ má máa wò mí báyìí. May God bless you, sir, because ẹ warn mi ní 5 years ago. Ṣé kò yé yín? Ẹ sọ̀rọ̀ yẹn nígbà yẹn o. Ẹni pé kò kì í ṣèèyàn, pé kò kì í ṣèèyàn tó máa ń ṣe ẹnikẹ́ni láàánú, pé ó máa fi ibi san mí. Ah, mo ló tí o, mo ní máa bẹ́ẹ̀ nìyí lọ. No, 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 no. Báwo lè ṣe máa sọ pé ó máa fi ibi san mí? Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ni, ẹni ó máa fi ibi san mí sẹ́. Ah, mo ní láéláé, mi ò gbọ́ràn. Ṣe mọ̀ pé mo tẹ̀fẹ̀ nu mi, máa láì kí n tẹ̀fẹ̀ nu mi. Mo ní ẹ má worry jàre, ìwé èèyàn báyìí kò ní rí bẹ́ẹ̀. Ẹ ti predict ẹ over 5 years ago, lẹ ti predict ẹ. Títorí ẹ̀mí bá yín sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀ ọ̀ǹtí ìgbà tó fi bí san mí lẹ tó wá pè mí lórí fóònù pé ṣé mi sọ fún ẹ, ọmọ mi, mo sọ fún àbí mo sọ fún ẹ? Ó ti torí ẹ̀ ò bá mi sọ̀rọ̀ fún odidi ọdún 5. Ní ẹ má bínú, daddy. Mo ní tẹ bá ti gbàdúrà, tẹ bá ti sọ fún mi, mo ń gbọ́ràn, ẹ má bínú. Bẹ́ẹ̀ ni ẹ ń gbọ́ràn. Daddy sọ pé lọ sọ̀rọ̀ ẹ sínú àwẹ̀. Àwọn nǹkan òṣì tí mo èmi tó yẹ pé mi gbọ́dọ̀ débi dúdú, mo bẹ̀rẹ̀ sí ní ṣe family, mo bẹ̀rẹ̀ sí ní ṣe kinní àwọn daddy wa nínú àwọn bàbá mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣe dúdú. Mo rò pé ah, daddy sọ pé kí lọ sọ́ra mi sáwẹ̀, kí lọ sọ. Tí bá ti gbàwẹ̀ ọ̀sẹ̀ kan, máa lọ bá daddy, ṣé ó ti tó? Ní ó ti continue, continue. Tí bá ti gbàwẹ̀ ọ̀sẹ̀ kejì, máa lọ bá daddy, ṣé ó ti tó? Máa ní continue, continue láti máa gbà. Mo ní pé mo ti ṣetán láti máa gbọ́rọ̀ ẹnu yín báyìí. Mo ṣe ń ṣe àwẹ̀ yẹn lọ, mo sì ṣe wọ September kí daddy tó wá sọ fún mi pé kí n stop, pé kí n stop. Mo ní pé sure? Wọ́n ní pé yes. Jẹ́ pé ó sa ẹ́ ní ogún, Ọlọ́run máa dúró dè. Torí gbèsè ayé ẹ̀, ìtorí ẹ̀ ó mọ̀ pé mi ò ń ṣe, èmi náà ò ń ṣe èèyàn tó gbádùn. Òye ẹ̀, wàá máa gbọ́ ọmọ mi ṣépè, màá máa gbàdúrà fọmọ ẹ̀. Ọ̀rọ̀ tó sọ fún mi ni ọ̀rọ̀ Ọlọ́run tó fi bọ́ mi ni. Kò yé ìyá ẹ̀. Èmi yóò gbádùn, màá ti gbọ́ ọmọ ẹ ṣépè nígbà ọgbà. Wọ́n sọ fún mi pé ẹni ìkà tó bá ṣe mi gbọ́dọ̀ fi ìkà ṣe padà. Gbogbo sí ayé ẹ báyìí lẹ́nu, Ọlọ́run ló sọ pé kí n máa gbọ́ nǹkan tán sọ. Mi gbọ́dọ̀ fi ìkà ṣe padà, mi ì dẹ̀ fi ìkà ṣe padà. Jọ, ta ní èpè yẹn jà? Ó dùn mọ́ mi gẹ́ngẹ́. Ẹ̀yẹ̀ yàn ẹ pé máa lè sọ fún yín, ẹ má ṣe bí o tó sì yẹ yín sìn, ẹ má ṣe bí fún yàn o. Ẹ gbọ́ràn sí pásítọ̀ yín lẹ́nu. Ẹnikẹ́ni tó bá jẹ́ bíi pásítọ̀ sí yín, bíi ẹni tó máa ń sọ vision sí yín bíi pásítọ̀, always listen to that person because they are the seer. They saw, they always see the future. Do you understand? Kò tí yé yín ni. Do you understand? Daddy jẹ́ kí n mọ̀ yí pé gbogbo nǹkan tó máa sọnù lọ́wọ́ mi làwọn ń try láti sọ fún mi. Ṣé kò yé yín sí?
Gbogbo nǹkan tó máa sọnù lọ́wọ́ mi làwọn ń try láti sọ fún mi. Ẹ wo Lizzy lọ́jọ́ tèmi. I'm so super super duper happy pé mo wà lára àwọn tó ń rejoice. Kò dẹ̀ tí tán, ó sì máa bàjẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ. I'm telling you, Lizzy Anjorin, gbogbo nǹkan tó ní pátápátá ló máa wálẹ̀ fún mi, àfi tó bá wọlé àyà yìí. Ṣó ti rí ikú tó fi ń lé mi yẹn? Àfi tó bá kú, ikú yẹn ló máa dùn mọ́ mi nù. Òye ìyá, àfi tó bá kú ikú yẹn. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ tí wo Esabod, ẹ lọ wo Esabod, ó wà lórí péjì mi, ó wà lórí Mummy Anamayowa one. Ẹ lọ wo Esabod láti àwọn tó wà ńbẹ̀, àwọn tó wà láti 3 hours something yẹn. Ṣó ti yẹ yín sìn? Saga ni, ṣó ti yẹ yín? Ẹ lọ wo Esabod gangan láti 3 hours 24 minutes. Lizzy ni mo gbé sórí ni, guys. Ẹ lọ wo Esabod láti 3 hours, ó ti yẹ yín sìn, láti 3 hours 24 minutes. Mo gbé yẹn sórí ni. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé
Torí ìwé gbọ́dọ̀ pé ó gbọ́dọ̀ ṣiṣẹ́.
Ah, mi ìbò bí ẹ máa gbọ́ o, ẹ máa listen dáadáa ni o, máa yọ gbogbo èmi.
Àti wá Sunday Canada Àti London tó lò lọ́ngàn gbọ́ táwọn wèrè kan fún ẹ ní defend pé waste of
Ẹni tó pè mí lóru yẹn, ah, ayé yín máa dá mà. Ẹ ṣeun gan. Ah, oyin Anamayowa, ẹ mí sí o. Mo ní mo ti sùn, mo ti sùn. Àwọn tá a ti máa ń sùn before 7. Táwọn tó wọ ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ ṣe show lánàá, mi lè ṣe show dáadáa. Ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ ṣe, because gbogbo ilé wa ti sùn, so mi ní máa disturb àwọn èèyàn tó ti sùn. Ẹ pé inú ilé tí mo wà, inú yàrá mi tí mo wà gan, mi lè máa sọ̀rọ̀ jù. Yes.
Wọ́n ti lọ ó ṣubú yakata.
Ẹ má listen sí eléyìí o, because kò ṣeé mi try láti fẹ́ fi sí.
Ojúmọ́ tó lónìí.
Ok, o ti fẹ́ dé ti Lizzy.
Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀.
Ẹ má worry nípa ilé eléyìí, mi lè rí ṣe mo ṣe tì 3 hours. Ẹ ṣáà má worry nípa ilé kan la wà interested.
Wo òpònú bàbá, sit down.
Ṣé ń gbọ́? Ṣé ń gbẹ́ ọ̀rọ̀ Esabod?
Lizzy ńlẹ́ o.
Àti dọ́dọ̀ rí Lizzy, 3 hours.
Má fi Ìbàdàn wa má fi polo.
3 hours 20, 3 hours 34. Ẹ ṣàgbé sí 3 hours 24 minutes 37, 34, 34, 30 seconds.
Social media ó ní ilé Ìbàdàn.
Tí ẹ yín sìn.
Wọ́n dẹ̀ ní ilé Ìbàdàn, àdúgbò wo ní Ìbàdàn?
Good morning, ma.
Asọmọ Ìbàdàn, asogó Ìbàdàn, ó yẹ kí n bẹ̀rẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kí tó show environment ibi tó wà.
Wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ Lizzy.
Kí tó ń ṣe bọ̀rọ̀ post lọ́wọ́ senator Mọ̀sùlùmí, Senator Mọ̀sùlùmí ló wà.
Hey! Ṣé ń gbọ́? Ilé
Ilé Senator Mọ̀sùlùmí ló wà.
Dẹ̀dẹ̀ mọ̀ pé Esabod máa ń rí information àwọn èèyàn tó bá mọ̀ pé yes, òun bẹ́ Esabod jà. Ṣó ti yẹ yín sìn? Wọ́n máa lọ fún Esabod ní information ẹ̀, àwọn tó súnmọ́ ẹ náà ni. Ṣé kò yẹ ẹ sìn? Lizzy ò lè sun ilé ẹ̀ lájà mọ́. Ah, Fọlá, Fọlá ooo! Lizzy, ṣó ti rí gbèsè ayé ẹ̀ tó sọ pé Fọlá ẹni sùúrù? Ẹ mọ̀ pé mi ń ṣe analysis ni. Lizzy, ṣó ti rí gbèsè ayé ẹ̀ tó sọ pé Fọlá ò lè gbé lájà? Àṣewọlá ó lé kúrò lájà. Ah! Wọ́n wá lé Lizzy kúrò lájà. Ẹ lé, ẹ bá wa lé sí Kútọ́nù, Kútọ́nù inú kẹ́ lé sí o, kó máa lọ sílùú ẹ̀ pátápátá. Ó ti yé yín. Gbogbo òṣì tó sọ pé òun wá ṣe lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé oògùn èpè àwọn ọmọ ọlọ́mọ tí ò bímọ sáyé, tó jẹ́ pé àgàn ni, ẹ bá wa lé sí Kútọ́nù ẹ̀, kó wà bẹ́ẹ̀, kó máa lọ bá wọn ṣépè ìlú ẹ̀, ìlú tó ti wá nìyẹn. Bá wa lé síbẹ̀. Ó ní ọmọ ègùn lòun, òun ṣe ọmọ Yorùbá. Èmi ò mọ nǹkan tó ń ṣe láàrin àwọn Yorùbá. Kán bá wa lé sílùú tó ti wá.
Nìbàdàn.
Ẹ máa gbọ́, ilé tí Lizzy fi wọ̀nyí lórí Facebook, ó ń ṣòun lónìí.
Kọjá Ring Road.
Tí ẹ̀ ń gbọ́, tẹ́ ẹ bá gbọ́, tí bá délé, máa fi speaker ṣe.
Ó rí i pé mo ti di stalker sí ẹ lọ́rùn.
Ah, Esabod ó gbé fún wa.
Pé wọ́n, báwo ló ṣe máa purọ́ pé wọ́n ló kọ́lé iṣẹ́ ibi tó lọ nìbàdàn?
Ṣe gbọ́? Olóṣì tí ò ní foundation. Tó bá tiẹ̀, ẹ jẹ́ ń sọ kinní kan fún yín, Lizzy ò lè kọ́lé síbàdàn láéláé. Wàláì, kọ́ máa ta ilẹ̀ Ìbàdàn ní £5, kò ní kọ́. Ṣé kò yẹ yín sìn? Ó like ilẹ̀ tó yẹ pé ó máa fún ní owó púpọ̀, tí ẹ pé tó bá ta, ó máa rí gain púpọ̀. Ó sì mọ̀ pé àwọn ilẹ̀ ibẹ̀ yẹn 1 1 million ni.
2 2 million ni ó pọ̀ ju àrírú ẹ̀rí 3 million. So kò ní ta wulẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ lè kọ́lé síbẹ̀ láéláé. Ìjọba ló lè dànù. Mo sọ fún yín, mo ní Lizzy ò lè wọlé ẹ̀ mọ́ nínú show tí mo ṣe lánàá. Aṣọ òdodo ni. Èmi ò bí ẹni tó send voice note sí mi, mo ò bó ń parọ́ ni, mi mọ̀ pé òtítọ́ ni. Voice note ọ̀hún lélẹ̀, ẹni tó send ẹ̀ sí mi easy. Mi ò mọ̀ pé òtítọ́ lẹni yẹn ń sọ. Honestly, àǹtí, mo ò bóyá àǹtí yìí ò sọ tòótọ́ ni. Mi mọ̀ pé àǹtí yẹn ń sọ tòótọ́ fún mi. Kò yé ẹ. Àǹtí yẹn send voice note sí mi láàárọ̀ yìí wo. Àárọ̀ yìí ẹ̀kọ́ látànà. Wọ́n sọ wípé ìjọ ọdún ni, ṣé pé ìjọ ọdún ni, ìjọ ọdún lọ send
Ìlú òyìnbó tẹwà yẹn, ẹ máa kẹ́rù, ẹ máa kẹ́rù wálé o. Àwọn ọmọ yín, ògùn wọn máa búyọ o.
Ṣé o ti rí?
Mo mọ̀ tún ní dẹ́rìn kan pa yín láàárọ̀ yìí ni mo tẹ̀ ń jẹun ọdún lọ́wọ́ ni mo ń fòyà ayé Lizzy jẹun ọdún. Lizzy tún lọ Ìbàdàn, ó tún lòun kọ́lé sí Ìbàdàn, ó lòun ra òun nílé bá ọ̀pọ̀kọ̀ òun ló nílé. Ilé Honourable Mọ̀nsúrà.
Ṣùgbọ́n
Ní àká.
Tí o ti gbọ́ eléyìí tí ẹ̀ júwe àdírẹ́sì ẹ̀ gangan ni. Jẹ́ n tiẹ̀ jẹ́ n gbọ́ àdírẹ́sì níbọ̀. Mo fẹ́ kó gbọ́ yẹn.
Ó lóun ra òun nílé bá ọ̀pọ̀kọ̀ òun ló nílé. Ilé Honourable Mọ̀nsúrà ní Àkàlàwé, ó lóun lòun ní àwọn oṣù ọmọ àlè Ìbàdàn adálémọ̀ tàbá.
Tí o ti gbọ́, wọ́n ní pé àwọn ò kì í ṣọmọ ọgbà, ọmọ àlè something something, as in she's not, kò ń ṣe ọmọ àlè ìlú Ìbàdàn yẹn. Ṣó ti yẹ ń sìn pé táwọn bá rí ilé nìbàdàn, àwọn máa ń dààmú tí yẹ. Wọ́n tún sọ ibi tó wà gangan. Àwọn ọmọ Ìbàdàn wọ́n dààmú. Ṣó ti rí àwọn ọmọ ẹrú ẹ̀, àwọn ló máa parọ́ fún. Èmi náà wò pé kí ló dé tó máa sọ pé kí Sodiq lọ kọ́ṣẹ́. Tó bá mú Sodiq níta, wọ́n á jẹ́rọ̀ ni. Táyà ló máa jù sí lọ́rùn. Táyà mò ń ṣọgan, kò yé ìyá ẹ̀. Tó bá mú níta, táyà ló máa jù sí lọ́rùn, ọmọ àlè.
You love to live beyond your means.
Ṣe gbọ́?
Above your means. Èmi sọ pé òun sùn kiri níṣẹ́.
Àwọn òǹṣewó ẹ̀ ń bíbà.
Níṣẹ́ bá wa lọ sílé ẹ onígun mẹ́rin yẹn sẹ́.
Wọ́n ní kó lọ sílé onígun mẹ́rin.
Wọ́n ní kó òde ṣọ́ọ̀bù yẹn náà, yọ tó wọ ṣọ́ọ̀bù yẹn kò lè ló gbà wọ́bẹ̀. Wọ́n ti sí ọmọ, wọ́n ti sí ilé ẹ̀ pa.
Wọ́n ti sílé. May God bless Nigerian government. May God bless the authority of Nigeria. Ẹni tó oppress wa, oppression yìí ni tó fi fẹ́ bà ti Fọlá jẹ́. Ìwọlá yìí ẹ̀ bàjẹ́. Abálájọ tí Ìyábọ̀ fi dákẹ́. Adákẹ́jà kò yé ya ẹ̀. Gbogbo èpè tó gbé àyàbọ̀ ọ̀ṣẹ́, ó máa ṣe padà ṣẹ̀sín. Ó máa ṣe padà ṣẹ̀sín nínú pé kò rí comment, kò má gbójú kúrò. Àgàgà àwọn tó ń bá Esabod polówó, àwọn tí Esabod ń polówó fún, àwọn tí wọn ò ṣẹ́. Ìṣe kò fi Esabod sílẹ̀ ládùú gbogbo àwọn tí mo sọ fún ẹ pé Esabod fẹ́ jẹ́ kó ní problem ni. Ó gbọ́, ó ní ẹ àwọn yẹn ló máa lọ máa gbé lọ sí court. Mo ní o, àwọn yẹn ò ṣe ṣó fún ẹ. Esabod fẹ́ kó ní problem, ó dẹ̀ fall into it. Mo dẹ̀ ṣàlàyé ẹyọ kọ̀ọ̀kan fún ẹ nípa gbogbo àwọn èèyàn tó wà lórí Facebook. Kò sí ọgbọ́n kankan tó lò nínú ẹ̀. Ṣé o bí mo fẹ́ kó ṣubú ni? No. Mo ní tó bá keep on, àwọn tí Esabod ń polówó fún, tó bá ń keep up máa wá fún wọn, ó máa ní problem, because ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, Esabod mọ̀ọ́mọ̀ lọ máa ń bá àwọn tó gbé dání nínú Nàìjíríà, ó mọ̀ọ́mọ̀ lọ ń polówó fún wọn. Kò tí ì yẹ. Ó mọ̀ọ́mọ̀ polówó fún wọn torí kò lè ní problem. Esabod kan ló sọ fún ẹ pé kó lọ sí court, pé kó gbé everybody máa lọ sí court. Ìgbà tó sọ̀rọ̀ yẹn fún mi, kí ni mo sọ? Mo ní kó má gbé anybody lọ sí court nígbà tó ti ń ṣe show. O nídìí láti gbé ẹnì kankan lọ sí court. Ṣé o gbé mi sí? O gbọ́. Esabod wá rí i pé ìwà tòun jà. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ràn o. Ó ti yẹ ẹ́ sìn. Ọ̀tọ̀ lẹni tó súnmọ́ ẹ tó yẹ pé kò kí ń sọ̀rọ̀, kò kí ń bá ẹ sọ òdodo ọ̀rọ̀, ọ̀tọ̀ nìyẹn o. Bọ́ ẹni tó súnmọ́ ẹ tó máa ń bẹ́ ẹ sọ òtítọ́, bọ̀ gẹ́ yìí kò bá má ní problem kankan. Nígbà tẹ́ Esabod bá bọ́sà tó bá ní pé, ah, ọjà Lizzy bákan bákan lórí ọjà tẹni tóun polówó yìí ló dájú, Ṣó yẹ kí Esabod, mo ní Esabod, ṣó yẹ kí Lizzy lọ fún ẹni?